أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. وبعد. لا إله إلا الله.
Allah.
اغفر يا ربي.
Allah.
آدم عبد الله.
Allah.
ارحمه ربي. الله لا إله إلا الله.
Allah, la ilaha illa
Ọlọ́run bá kẹ́ Sheikh Adam Abdullahi lórí.
Allah, ìgéfèrè Rabbi.
Bá fọ̀rún kẹ́ wọn. Bá gbàgbọ́ wọn.
Allah li Adam Abdillah.
Ẹ̀yìn wọn tó rí bó ti rí yìí, Ọlọ́run ṣàbà tún ṣe.
Irhamu Rabbi.
Allah la ilaha illa Allah.
Allah.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ wípé àdéhùn tá ṣe fún Mọ̀lánà Sheikh Adam Abdullahi lórí,
Radiyallahu ta'ala anhu.
òun náà ni wípé lójú wọn àti lẹ́yìn wọn, ìṣẹ́kù wa láyé, ẹ̀mí wa àfíyá Markazu Ta'alim al-Arabi al-Islami Agége Nigeria li Mawlana Sheikh Adam Abdullahi lórí.
Radiyallahu ta'ala anhu.
Ibi tọ́lọ́run ti máa wá gbé òjíṣẹ́ dìde láti tún nǹkan yìí ṣe, Ọlọ́run nìkan ló mọ̀. Ẹni yóò tọ́lọ́run bá gbé dìde nínú wa, gẹ́gẹ́ bó ṣe gbé mi Abdulhakeem ọmọ wọṣọ dìde, torí ó dá mi lójú wípé mi ìdíṣẹ́ èèyàn, iṣẹ́ Ọlọ́run bá mi ni mò ń jẹ́, ó sì ń jíṣẹ́ Mawlana Sheikh Adam Abdullahi lórí.
Radiyallahu ta'ala anhu.
Gbogbo ẹni tẹ́ ń gbọ́ mi, tẹ́sí ń gbádùn òdodo ọ̀rọ̀ tá ń sọ, Ọlọ́run kó wọlá iye yín. Tí bá gbowó lọ́wọ́ ẹnìkan lórí gbogbo ohun tí mo ń ṣe yìí, kọ́ lọ má fún mi látúbọ̀tán rí.
Àmín.
Ẹ ṣàmì dáadáa.
Àmín.
Tó bá já sí pé Ọlọ́run fúnra ẹ̀ ló tàn mọ́lẹ̀ sí mi lọ́kàn pé òkùnkùn wà nínú ìjọba tó ń lọ ní mọ́ríkàsí tí ń gbowó lọ́wọ́ ẹnìkan, kọ́ lọ́n kó fún mi látúbọ̀tán rí.
Àmín.
Ọlá Nàbí wa Muhammad.
Àmín.
Ọlá Mawlana Sheikh Adam Abdullahi lórí.
Radiyallahu ta'ala anhu.
Náà èyí táwa ń sọ bẹ́ẹ̀ òun ni wípé kí ni ẹ̀ṣẹ̀ Sheikh Adam gangan lọ́dọ̀ Mudir Markaz tèní? Bàbá Mudir Markaz, a fẹ́ mọ̀ kí lẹ̀ṣẹ̀ Sheikh Adam gangan níwájú yín, tó fi já sí pé gbogbo ohun tí bàbá yẹn filẹ̀ pátá, òun náà lẹ́ ń bá ṣọ̀tá. Gbogbo àṣeyọrí Sheikh Adam pátápátá, òun lẹ bàjẹ́ tẹ́ dàrú nítorí manfatu shakhsiyati. Limada madhambul Ilori dada limudir, mazambul Ilori lada limudir? Torí pé ètò yé wa ní pé oníṣẹ́lá Muhammad Ó ní inna abara albiri silatul waladi ahla wudi abihi.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní èyí tó dájú nínú ìgbésẹ̀ ọmọ, òun náà ní pé ahla wudi abihi, gbogbo àwọn olólùfẹ́ bàbá ẹ̀ náà ní kóun náà bá ṣe, kó má yà wọ́n.
Sallallahu alayhi wa sallam.
Mùdírù mọ́ríkàsí wa tèní, gbogbo ọ̀nà ni wọ́n fi yapa sí òfin Ọlọ́run, gbogbo ọ̀nà ni wọ́n fi yapa sí òfin Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ká máa tí wàá sọ wá sí àti bàbá wọn tó fílẹ̀, bàbá ikú náà bẹ̀ pátápátá.
Allahu akbar.
Mazambul Ilori, kí lè ṣe Sheikh Adam lọ́dọ̀ mudir, lọ́dọ̀ mudir wa tèní, tó já sí pé wà sí àti bàbá ìkọ́lẹ̀ báyìí ní kẹ́ ṣe tó ọ̀rọ̀ Markaz lẹ́yìn tí òun ò bá sí mọ́, mudiru kọ́ndẹ̀mù ẹ̀. Nítorí kí ni ó fẹ́ sọ Markaz di company, business center? Mudiru want to become a billionaire. Àṣírí tó wà bẹ́ẹ̀ nìyẹn ní kò ṣe fẹ́ láti tẹ́tí sí anybody láti parí ìjà. Àfi kẹ́ dìde kó lórí ogún yìí, kẹ́ lè ní àtúbọ̀tán rí. Torí bọ́ọ̀ tí ń lọ yìí, ó yẹ kẹ́yìn náà mọ̀ pé Ọlọ́run fúnra rẹ̀ àti Mọ̀lánà Sheikh Adam Abdullahi lórí wọn ò yọnú sí kìláfà yín lẹ́yìn bàbá yín.
Radiyallahu ta'ala
Àfi sọ wípé ogún ológun tó gbẹ́kẹ̀lé tó gbẹ́sẹ̀ lé, aláburú ẹ̀dá.
Ẹ̀dá.
Bó pẹ́ bóyá mo fẹ́ kú mọ̀, Olúwa mi ń bọ̀ wá.
Ogún ológun tó gbẹ́sẹ̀ lé, aláburú Bó pẹ́ bóyá mo fẹ́ kó mọ̀.
Aláburú ẹ̀dá. Olúwa mi ń bọ̀ wá. Gbogbo iṣẹ́ ìṣe yìí pátápátá.
Ẹni tó bá ní ẹ̀mí Ọlọ́run nínú kò ní máa wù abẹ́ tí ń wùwà yìí. Ẹni tó bá ní ìmísí Ọlọ́run lára kò ní máa ṣe bẹ́ tí ń ṣe yìí. Madhambul Ilori ladal mudir. Ẹ́ Mazambu Sheikh Adam Abdullahi Lórí indal mudir.
Naam.
Kí lẹ́sẹ̀ bàbá gangan? Gbogbo ọmọ Mọ́ríkàsì pátápátá nílé lóko lọ́ní kí n bí lérè bẹ́ẹ̀. Gbogbo àwọn tí bàbá fílẹ̀ láwọn sàhábé, yàtọ̀ sí pé ẹ yàkàyàkà àwọn sàhábé àdé Muhammad
Sallallahu alayhi wa sallam.
Sàhábé bàbá yín, ẹ tú wọn ká, ẹ pè wọn lórúkọ tí wọ́n ń jẹ́. Ẹ wá wọn ṣàyàtìn tẹ́ ń kójọ tẹ̀fi ṣe sàhábé, àwọn lọ́wọ́ da ìjọba rúmọ́ lọ́wọ́ tó sọ yín dẹni yẹ̀yẹ́ káàkiri gbogbo ayé. Kí lè ṣe Sheikh Adam? Gbogbo ọmọ gàsì pátá lọ́dún kí n bí mẹ́ tó fi já sí pé gbogbo àwọn ọmọ tó bí pátápátá ọ̀tá lẹ mú wọn. 32 years ago, ogun ṣé Adam ò jẹ́ pínpín, ẹnìkan náà lójú kò lé lórí.
La ilaha illallah.
32 years ago, àárín àwọn ọmọ Sheikh Adam tó ẹ̀yin náà sì ni kànjá ti ń bẹ láàrin wọn, torí pé ẹ fẹ́ dolówó ayé. Ogún ológun tó gbẹ́sẹ̀ lé, aláburú ẹ̀dá.
Ẹ̀dá.
Bó pẹ́ bóyá mo fẹ́ kó mọ̀, Olúwa mi ń bọ̀ wá.
Ogún ológun tó gbẹ́sẹ̀ lé, aláburú ẹ̀dá.
Aláburú ẹ̀dá.
Bó pẹ́ bóyá mo fẹ́ kó mọ̀, Olúwa mi ń bọ̀ wá.
Àwọn dókítà wa kan nígbà tí wọ́n pè mí, wọ́n ní ọ̀rọ̀ Markaz, wọ́n làwọn fẹ́ fi ìtọ̀kan wí ọ̀rọ̀ Markaz pé ajábìlà kí máa sọ kẹ́lẹ́ mọ̀ pé ohun tẹ́ ń sọ ẹ̀wọ̀n da Sáàdì tó ṣẹlẹ̀ Markaz. Wọ́n ní yíbò kan ní Bendel State, wọ́n ló kọ́ mansion márùn sórí 2 acre, ó sì bí ọmọ márùn péré. Wọ́n ń tẹ́ bá wọnú compound tó kọ́ mansion yẹn sí, bígbà tí wọ́n ti kó Nàìjíríà ni. Mansion márùn, ọmọ márùn, ta ni mọ̀ pé Ọlọ́run fúnra ti máa ń pín ogún yẹn sílẹ̀? Ṣùgbọ́n èyí tó jà kọ́bí tó wà l'Amẹ́ríkà, òun tí ń bá àwọn company kan ṣiṣẹ́ l'Amẹ́ríkà, àwọn ẹ̀ wá ń wá ilẹ̀ tó máa fi tó wá ní Nàìjíríà tó máa fi ní branch wọn. Kò wá síbi tó ń láti ta fún wọn ju property tí bàbá wọn fi lẹ̀ lọ. Ó wá invite àwọn àbúrò ẹ̀ tó kù láti bá wọn ṣe meeting. Ó ti rán àwọn ayákìlá sílẹ̀ ní kọ̀ọ̀kan ni wọ́n pa àwọn àbúrò yẹn kankan tí wọ́n sì rí traces ẹ̀ dọ́dọ̀ ẹ̀.
La ilaha illallah.
Ayé orí Ọlọ́run rí àbọ́lọ́run rí?
Ọlọ́run rí.
Ọlọ́run rí. Ó ti gbadajì owó trillions of naira. Ìgbà táwọn òyìnbó wá, táwọn òyìnbó dé sí Bendel, wọ́n wá pé kó wá gba balance ní hòtẹ́ẹ̀lì táwọn dé sí. Wàláhì, mo ń gbọ́ ìtàn yìí lẹ́yìn ìsìláàmù tí mo ṣe lọ yìí lẹ́nu kan náà dòkítọ́rù àtọ́jọ́ ọmọ Markaz. Wọ́n nígbà tí àwọn yẹn dé sí hòtẹ́ẹ̀lì, wọ́n pé obìnrin mẹ́ta ló kó sínú mọ́tò. Mọ́tò náà, wọ́n ní mọ́tò ń lé ní ₦200 million tó rà ẹ̀ kọ̀ọ̀kan.
La ilaha illallah.
Òun ó fẹ́ máa fowó yẹn ṣe ayé, ó sì pa àwọn àbúrò ẹ̀ sálẹ̀ kìámọ̀. Ẹlòmíì kan ó pa àwọn àbúrò ẹ̀ sáyé. Ibi tó ti ń lọ síbẹ̀ tó fẹ́ gba balance pẹ̀lú dùnú tó ń sáré lọ, mọ́tò ẹ̀ bá tọ́ǹbù.
Allahu akbar.
Mọ́tò yìí tọ́ǹbù ní ẹsẹ̀ méjèèjì ẹ̀ collapse, wọ́n lọ padà gé kò ní gbóbìnrin.
Allah.
Orí tó fi gbálẹ̀, nǹkan rọ̀ pẹ̀lọpọ̀lọ ẹ̀ tó já sí pé wọ́n ní dèní tí àwọn bá wà níwájú ẹ̀ kò mẹ́ tó wà níwájú òun. Tẹ bá ń sọ̀rọ̀ kò lè fèsì.
La ilaha illallah.
Gbogbo owó tó wá gbà sákàǹtì yìí, ayé ló fẹ́ ṣe. Ó dágbà àbúrò ẹ̀, òun fẹ́ ṣayé. Ọlọ́run wá ní kó máa bẹ láyé láì lálàáfíà tó máa fi ṣayé náà.
Allahu akbar.
Kí láǹfààní owó tó ní sìn? Ìdáhùn mi lànà dọ́rù wà lànìyákin fa ayyul fakhri yusabu nìyákin. Nígbà tá a wá kó gold sọ́run kẹ́tẹ́kẹ́tẹ́, fáàrí wo ni kẹ́tẹ́kẹ́tẹ́ fẹ́ fi gold ṣe? Ìtàn yìí, ẹ jẹ́ kó jẹ́ wàásí fún yín, kẹ́ni mọ̀ pé ilé ayé tá wà yìí kì í ṣàwà lọ. Ẹ dákun, ẹdùn àwọn ọmọ Sheikh Adam tó kú, ẹdùn wọn nínú. Ogún ológun tó gbẹ́sẹ̀ lé, aláburú ẹ̀dá.
Ẹ̀dá.
Bó pẹ́ bóyá mo fẹ́ kó mọ̀, Olúwa mi ń bọ̀ wá.
Ogún ológun Aláburú ẹ̀dá.
tó gbẹ́sẹ̀ lé. Aláburú ẹ̀dá.
Ó pẹ́ bóyá mo fẹ́ kó mọ̀ k'Olúwa mi ń bọ̀ wá.
Kí láwọn ọmọọṣẹ́ Ádámù tó kù ṣe tẹ̀fí fìyà jẹ wọ́n? Kí láwọn ọmọọṣẹ́ Ádámù ṣe tẹ́ ẹ̀ jẹ́ kí ogun bàbá wọn tọ́ sí wọn? Gbogbo ọmọ kàṣọ ní kí bí mẹ́ o. Kí lè ṣe Sheikh Adam tẹ̀fí fẹ́ gbẹ̀san lára àwọn ọmọ ẹ̀? Kí lè ṣe Sheikh Adam tẹ̀fí pé gbogbo ohun tó kó tó láyé àfikẹ́ tu rọ́bìtà nìbàdàn ẹ ti bàjẹ́ títù? Ọlọ́run wọlá Sheikh Adam, Ọlọ́run mọ́sàbá tú rọ́bìtà tó padà.
Àmín.
Lórí pé ẹ fẹ́ yan khalifa fúnlẹ̀ Yorùbá, ohun tápá yín ò ká, típò yín ò gbé. Àríbí kankan ní Mudiru Mekes, òun ló tún àárín àwọn ẹni méjì ṣe, àfi kẹ́ gbogbo àárín ọ̀rẹ́ méjì kẹ́ sọ wọ́n dọ̀tá ara wọn, ẹ̀ fà kan mọ́ra, ẹ̀ máa fi ná ẹni kejì.
La ilaha illallah.
Ẹ̀yin náà sọ fún wa pé Ìlọrin kì í sára ara ilẹ̀ Yorùbá, ọmọ Ìlọrin sí ní èwo làbọ̀ máa yọ mufti fúnlẹ̀ Yorùbá. Ẹ jẹ́ wọn mufti wọn fúnra wọn. Ẹ dá síbi kan àbí kẹ́ débi kan àfi kíbẹ̀ dàrú kó bàjẹ́. Nìkan bá tó Markazi yìí wọ́n ní ká bí lè kí lè ṣe Sheikh Adam. Ṣé nìkan bá lè tẹ̀ ṣe yìí? Gbogbo ẹ̀lẹ́ fọ́lẹ̀ bàjẹ́. Àwọn ojúlówó èèyàn tí Sheikh Adam gbé nìkan báyìí lọ́wọ́ àìnàhùn wọn ò sì kú, wọn rùn, gbogbo wọn lẹ lé lẹ sáfún. Ẹ wá lọ kó àwọn èèyàn bíi tí yín jọ sínú nìkan bá tẹ̀lé Markazi yìí.
Allahu akbar.
Mítì tẹ́sẹ̀ lọ yìí, mo sọ fún yín ní 22 of January nìkọ́ba, gbogbo àwọn tó pín síbẹ̀ pátápátá pẹ̀lú pé ẹ announce ẹni rédíò, ẹ announce lórí, ẹ ṣe announcement lórí Facebook, gbogbo ẹ̀ pátá lẹ ṣe. Gbogbo àwọn tí wọ́n dá yín lóhùn ni mo ti sọ fún yín tẹ́ bá bí mítì yẹn ẹ tó 5% gbogbo àwọn Amẹ́ríkà tó wà Lagos State.
Allahu akbar.
Kí ló dé tẹ̀ ń bá ṣe Adam jẹ́? Ẹbí Sheikh Adam ní wọ́n ní àbí kí lẹ̀ṣẹ̀ Sheikh Adam tẹ́fìrì pé kẹ́ tú ẹbí ẹ̀, òun ló máa jẹ́ kẹ́yìn ráyé gbé. Ẹ́ wọ́n ní àbí lè gbogbo àwọn àfáà wa tí Sheikh Adam gbéṣẹ́ ní lọ́wọ́, kí ló dé tẹ̀ ń parọ́ mọ́ wọn, tẹ̀ ń bá wọn jẹ́ lójú àwọn èèyàn? Wọ́n ní àbí lè ṣé Sheikh Adam ló ṣẹ̀yìn? Èyí tó wá ní àtúwá bí paríparí ẹ̀ ní pé àwọn ògo Sheikh Adam Abdullahi Al-Ilory.
Radiyallahu ta'ala anhu.
Kí ló dé Mudir Markaz tó yẹ gbogbo ọlẹ́sọ̀dọ̀ tátán? Ẹ mọ̀lára ṣe mọ̀sùn Ramadan Jibril Alamira Al-Kituwi
Adamallahu hayatahu.
Tí bàbá kó gbogbo nǹkan ní lọ́wọ́, irọ́ burúkú lẹ́ ń pamọ́ bàbá yìí. Kẹfẹ́ sọ wọ́n dọ̀tá àwọn èèyàn, ẹ fẹ́ gbé bàbá yìí ṣubú, ṣàwárí pé ẹ̀yin lẹ́ ṣubú lọ́wọ́ yìí. Ọlọ́kó ṣàmì kó tètè pé padà. Ẹ̀mí tó ń bẹ lọ́kàn yín kọ́ lọ́n bá fọ́ mọ́, torí kì í ṣẹ̀mí mùmìnì, kì í sì ṣẹ̀mí èèyàn rí. Al-Gamawi nínú àwọn ògo Sheikh Adam.
Adamallahu hayatahu.
Ọ̀tá lẹ̀ ń bá wọn ṣe. Sheikh Suleiman Farouk Oníkìjìpá.
Adamallahu hayatahu.
Ọ̀tá lẹ́mú wọn. Sheikh Imran Abdulmajid Eleha.
Adamallahu hayatahu.
Àwọn ògo Markaz nù ni ọ̀tá lẹ́mú wọn. Sheikh Muhammad Misbah Ibrahim Azaituni.
Adamallahu hayatahu.
Gbogbo àwọn ògo Sheikh Adam fi maidani dáwà wa tadris, gbogbo wọn pátá kò sí ìtẹjọ́ rẹnu wọn. Àdúwà limalayina àyìnà albala min bayni bani shaykhina kalida wa anta limudilu tudillu la'ana bikadhibin wa bi zulmi la bi tuqa.
عدو الملايين أين البلاء بين بني شيخنا
Àyìnà albala kalida wa anta limudilu tudillu la'ana.
بكذب وبظلم لا بتقى.
Kí ló dé tí wọ́n gbé iṣẹ́ Ádámù lẹ́ ń bàjẹ́? Tí sábà ń bá ní ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀yẹ, dákun ẹ bọ́ sí gbangba, ẹ sọ fún àwọn Markaz, wọ́n ṣe tán àti wá bẹ̀yìn, torí wọ́n rí gẹ́gẹ́ bí agbẹ̀yìn gbẹ̀yìn jẹ́ fún Sheikh Adam, ẹ̀ ń ṣàgbẹ̀yìn tẹ́yìn ṣe.
Allahu akbar. Allahu akbar.
Gbogbo àpẹẹrẹ burúkú tánàbí sọ pé a máa máa rí nígbẹ̀yìn ayé, la ilaha illallah, gbogbo àpẹẹrẹ burúkú náà pátá ló pé sára mòdìrú wa yìí.
Sallallahu alaihi wa Ah, àwọn nìkan tán.
Ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ ọmọ àfáà wa, ẹ dákun kẹ́nìkan jáde ní kó fi nǹkan kan Tí mùdírù èyí fi jọ mùdírù àná Sheikh Adam, kó wá sọ kọ́kọ́ tó fi jọ wọ́n. Tí ẹ̀ bá rí sọ, èmi á wá ka nǹkan 10 sí 20 táwọn méjì tí wọ́n fi jọra wọn.
Allahu akbar.
Sheikh Adam gbọ̀tún, mùdírù ilé ìgbòsí. Ẹ dójú ti Markaz, ẹ dójú ti àwọn Sheikh Adam. Irú ọ̀rọ̀ yìí náà ló ń tún orúkọ wa ṣe, torí èmi àwa tá à ń sọ̀rọ̀ yìí lámọye kọ́ sàgbà, lámọye àwọn tó wá bẹ̀ wá wò, tá fi mọ̀ pé gbogbo ayé mọ̀ wípé wàláhì ẹ ti kùnà lójú ọ̀nà Sheikh Adam. Ẹ nínú àwọn alámọ̀tò sáà táyé bá fẹ́ parẹ́ táwọn máa rí, Ànábì ní alkazibu, irọ́ burúkú pípa. Gbogbo ayé sì mọ̀ pé lára ẹ̀bùn Ọlọ́run tó wà lára mùdírù, irọ́ ni.
Allahu akbar.
Kí ló dé? Ẹ̀pùrọ́ títí títí, ẹ̀pùrọ́ fẹ́ bí, ẹ̀pùrọ́ fara, ẹ̀tùpùrọ́ fáwọn ọmọlé kéwú. Ẹ̀wòrò ìtẹ́gbéjáde yìí, èmi náà mọ̀ ọmọ tí mo fi lówó fún yín lè tó lọ yìí. Ọmọ tẹ gbé jáde kó máa sọ̀rọ̀ sí Mọ̀ṣúdì kò tó ọmọ ọmọ Sheikh Mọ̀ṣúdì mi. Ẹ̀rọ bó ti sọ̀rọ̀ lóyẹ́ kémi náà ló fún kẹ mọ́ bó ti ń lára báwọn kan, àwọn òpònú, àwọn alátẹnujẹ tó bá ní ṣe Ádámù lára yín, wàláhì mi ní ṣe Ádámù lára yín. Gbogbo ńlá ká ìsọ̀bẹ̀ pé òórùn ṣe Ádámù òrùn lára yín. Nínú àwọn alámọ́tò sáà, díyàwó abẹ́ẹ̀nà, aṣíwájú lẹ jẹ́, ẹsẹ̀ ra gbogbo gbà fipamọ́ ẹ̀rọ aláre, torí pé ìfẹ́ dolówó. Owó tí wọ́n kó fún yín níwájú lájínà tí bàbá wa Mọ̀ṣúdì Alága jẹ́ chairman rẹ̀, tí wọ́n gbé lẹ́yìn àti Shehu Sọ̀bán àti Shehu Ridwan lọ́wọ́, táwọn méjì sì gbowó ìfún yín, owó náà bolówàdì sí. Tí ò bá rí bẹ̀, bàbá Mudiru Markaz, ẹ̀ charge mi sí court. Ọ̀rọ̀ tèmi kan ò ní lọ láì lẹ́rìí. Owó tẹ sọ pé Shehu Mọ̀ṣúdì ní bàbá jẹ́ ohun tí wọ́n dá fún yín, bolówó náà wàdì sí. Cheque 300,000 plus tí Shehu Mọ̀ṣúdì gbélé yín lọ́wọ́, tó ṣe dédé 300 million ní 1992 lówó àwọn ọmọ Sheikh Adam, níbo lówó náà wà? Àdúwà limalayina aina albala min bayni bani shaykhina kalida wa anta limudilu tudilu al-anam bikadhibi wa bi zulmi la bi tuqa.
عدو الملايين أين البلاء؟
Aina albala
من بين بني شيخنا
kalida wa anta limudilu tudilu al-anam.
بكذب وبظلم لا بتقى.
Nínú àwọn alámọ̀tò sáà táwọn ẹbí sọ pé a máa rí tábà tí rí ká mọ̀ pé òpin ayé dé, gbogbo ẹ̀ pátá ló pé sára mùdírù. Inú ẹ̀ náà ni ọtí òrọ́hìm, kéèyàn gé okùn ẹbí tí jásí pé nínú kàbáyì ló wà. Ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ́ bí ṣe Ádámù jẹ́ lẹ́yìn ṣe Ádámù ẹ, nítorí pé ẹ fẹ́ gbẹ́sẹ̀ lógún, ẹ bẹ́ bí ṣe Ádámù jẹ́, ẹ wojú àwọn ìyàwó, ẹ wojú àwọn ọmọ, ẹ wo kọ̀díṣà àwọn ọmọ, torí pé kẹ́yìn lè survive. Inú owó Sheikh Adam lẹ́ ń raṣọ, lẹ́ ń jẹun, lẹ́ ń bí, lẹ́ ń tó àwọn ọmọ tí yín. Ogún ológun tó gbẹ́sẹ̀ lé, aláburú ẹ̀dá.
Ẹ̀dá.
Bó pẹ́ bóyá mo fẹ́ kó mọ̀ Olúwa mi ń bọ̀ wá.
Allah, ògún ológun tó gbẹ́sẹ̀ lé, aláburú ẹ̀dá.
Ẹ lọ túbá.
Bó pẹ́ bóyá mo fẹ́ kó mọ̀ pólúwa mi ń bọ̀ wá.
Ẹ lọ bẹ Ọlọ́run. Nínú ẹ̀ náà ni zuhurul fitan tánàbíkà, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nínú Islam nílẹ̀ Yorùbá, Nàìjíríà yìí, ọ̀dọ́ yín gbogbo ẹ ti jáde wá. Ramadan tó bá ti ń bọ̀ sí, àwọn èèyàn wọ́n á kẹ́mi sókè, àwọn òtúmọ̀ fìtínà ọ̀rọ̀ táwọn fẹ́ gbọ́ láti Markaz. Ṣé bó ṣe wà nígbà iṣẹ́ kádàmù nìyẹn? Àtúgbọ́nsìn wọ́n ní mùdúrù sọ pé ànábì Ádámù ò ṣẹ́ náà. Nígbà tí èmi gbọ́ ọmọ ní ọ̀rọ̀ bàbá yìí kò gbà kéèyàn máa takò wọn tó bá ti sọ̀rọ̀ wọn. Àlàáfíà ní kẹba tọrọ fún wọn.
Allahu Akbar.
Torí pé tí àárẹ̀ bá wọra, kò síbi tí ò lè dénú ara. Àfi kẹ́ máa bá tọrọ àlàáfíà gbogbo gbà fún Mudirul Markaz. Bàbá àlùbáríkà, Ọlọ́run járe yín pẹ́.
Àmín.
Ọlọ́run bá ṣàlékún àlàáfíà fún yín.
Àmín.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ dákun tó lọ́la tàbí tàbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ lọ túbá, kẹ́ lọ yí padà. Mọ̀láyé ṣe Mọ̀ṣúrù Ramadan Jibril Alami Aliketuwi.
Adamallahu ayatahu.
Aliketuwi.
Adamallahu ayatahu.
Aliketuwi.
Adamallahu ayatahu.
Ìhà ẹ̀fọ́ àhà Sheikh Adam ni. Ọ̀pá tìlẹ̀ Sheikh Adam ni yẹn.
Allahu Akbar.
Tí ò bá sí Sheikh Mọ̀ṣúrù, kò sí Sheikh Adam.
Allahu Akbar.
Bàbá níjọ́ tí Sheikh Mọ̀ṣúrù ti dénú ọgbà, wọ́n níjọ́ tó mú Sheikh Mọ̀ṣúrù wá kéwú, bàbá láwọn ò sílé. Nígbà táwọn dé, táwọn wá rí àwọn ọ̀wà táwọn rí lára Sheikh Mọ̀ṣúrù, làwọn ti bẹ̀rẹ̀ sí ní fa Sheikh Mọ̀ṣúrù mọ́ra.
Wọ́n nígbà tí Sheikh Moshood dé làwọn tó gbẹ́ kọ́tà tó wà Markaz.
Allahu Akbar.
Wọ́n ní Sheikh Moshood dẹ̀gẹ̀ ní tó bá ń ṣiṣẹ́ ilé kéwú, bàbá ní taratara ló máa fi ń ṣiṣẹ́ ilé kéwú náà.
Wọ́n ní ìjọ tí wọ́n mú Àlájì wa Màsúrù wá sílé kéwú, àwọn àlùfáà òsínlẹ̀ gbà náà. Wọ́n ní àwọn tí wọ́n jẹ́ àfáà fún àwọn ni wọ́n gbà wọ́n kalẹ̀ bí àwọn àlùfáà wa, wọ́n láwọn ń bẹ ní jábàtì nígbà náà. Wọ́n láwọn dé àwọn bá wọn. Wọ́n láwọn ń bẹ bẹ́ẹ̀. Wọ́n ní bíbí ilé kéwú bá délẹ̀, ǹjẹ́ Àlájì Màsúrù wọ́n ń taratara ni wọ́n máa fi ṣe iṣẹ́ ilé kéwú náà. Wọ́n ní ọdún tí wọ́n dé náà ní àwọn bẹ̀rẹ̀ sí la kọ́tà. Wọ́n ní àwọn pẹ̀lú yìí ni wọ́n bá sínú omi tí wọ́n ń la kọ́tà náà ń gbọ́ jẹ́ pé nínú omi níbẹ̀ láti fẹ́ la kọ́tà. Wọ́n ní gbogbo ẹ̀ náà wọ́n ní omi ní nínú omi ìgbà ara tí wọ́n á mú ìta fẹ́ la kọ́tà ńlẹ̀. Nígbà tó wọ́n bọ́ sínú omi tó fẹ́ la kọ́tà ńlẹ̀ rẹ̀ ní wọ́n ti dùn bẹ́ẹ̀ sí. Wọ́n ní bẹ́ẹ̀ ni gbogbo ọ̀dọ́ ní ìjọba tẹ́lẹ̀. Wọ́n lẹ́yìn ìgbà náà làwọn tí ó wò wọ́n ní pé ní eléyìí dé ẹ̀jẹ̀ kankan. Wọ́n ní láti ìgbà náà làwọn tí ń fà wọ́n mára. Wọ́n ní wọn ò mẹ́ wọ́n ní wọn ò lè èdè méjì àbẹ̀wò tí àbá yé wọn dábọ̀ pé èdè Yorùbá kì í yé wọn di.
Náà bàbá tó nílé kéwú ló sọ̀rọ̀ yẹn. Kí wá ní tí lẹ́yìn Sheikh Adam? Gbogbo ohun tí bàbá yín sọ pé ó da lẹ́yìn pé ń pé ó da, ẹ wá máa pa àwọn ọ̀rọ̀ ńláńláńlá, àwọn ọ̀rọ̀ ìṣẹ́, ẹ máa pa mọ́ wọn. Sheikh Adam ṣe tẹ́síkì àṣẹ Moshood nígbà yẹn wọn wípé ìbálò rẹ̀ pẹ̀lú àwọn ìbálò tó bí àlùbáríkà, ọmọ orí ọmọ àlùbáríkà ni lójú bàbá wọn àti ìyá wọn ní Sheikh Adam fi sọ bẹ́ẹ̀.
Wọ́n ní nípa báyìí. Wọ́n ní gbogbo ìṣe sí Àlájì wa Mashood. Wọ́n ní ìṣe sí àdúrà ni, ìṣe sí dáadáa ni lọ́dọ̀ àlùfáà wọn, lọ́dọ̀ ẹni tí ń bá ń bá wọn lò. Wọ́n ní kò sí ẹni tí ò ní láì fi díẹ̀. Gbogbo ọgbẹ́ ló ní láì fi ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀.
Allahu Akbar.
Náà ohun ṣe Adam lè túbọ̀ nì táwa lẹ́yìn tẹ́ ẹ máa rí àwọn ẹni yìí fín ẹ́ àwọn ìwà burúkú, ìwà ìlẹ́kọ̀ọ́ lẹ́ ń fi lélẹ̀ fáwọn Markaz. Kí ló mojú wa máa sọ pé àgbà láàrin wọn àti àlìgẹ̀mọ́wí orújú. Èèyàn fi 11 years, ọdún 11, ó fi ju yín lọ. Ara àgbéraga tí bàbá sọ pé ń ṣe gbà yín náà ni.
Òun ni mo ṣe sọ wípé n tí ó mú ìjà á jókòó rojọ́ láàrin mi Mashood àbí Abdulwahab kò gbọ́dọ̀ jáde kúrò ní ọgbà yìí, torí pé ibí ni bàbá sùn.
Kí wọ́n máa lanu Mọ́síúdì Abdul Wahabi, ah, wàláì sọmọ billahi lazim, olórí àìlẹ́kọ̀ọ́ ni. Àìlẹ́kọ̀ọ́ náà ni wọ́n fi ń kọ́ àwọn mọ́ríkà sí sìn. Ẹnì kan sọ fún mi, wàláì, ó ní ọmọ mẹ́ta lòun ní mọ́ríkà sí báyìí. Òun sì máa ń sọ fún àwọn náà pé àlùbáríkà Sheikh Adam ní kẹlọ jẹ́ o, ẹ gbọ́dọ̀ kọ́ wàrà mùdírò eléyìí o.
Allahu Akbar.
Mo fi sọ fún ìlànà pé tí mọ́ríkà sí bá ń kú bó ti ń kú yìí, àlùbáríkà Sheikh Adam lọ́wọ́ wà. Tó bá jẹ́ tí yìí ni, wàláì, mọ́ríkà àti tú. Sheikh Adam ti parí iṣẹ́, Ọlọ́run ti endorse mọ́ríkà kí bàbá tó kù láyé. Ìwà tí yìí ò kóyànjọ, ẹ̀yin tẹ tú ẹbí, tẹ tú ara, tẹ tú everything. Ó wá dùn mí, ó ṣe mí lánú. Adúrò ọ̀rọ̀ bàǹtàbàǹtà tí mo sọ ni àwárí onílàákàyè kan, ààrẹ ń tọ́pọ̀ lọ ẹ pé tó lè jáde kó di bọ́kẹ̀ kó fi defend yín.
Ah, la ilaha illallah.
Tó túmọ̀ yìí pé orí irọ́ lẹ jókòó lé, orí irọ́ lẹ fi bóra, aṣọ ọ̀rọ̀ lẹ wọ̀, aṣọ bàjẹ́ lẹ wọ̀. Lẹ́tà yìí èyí tẹ́ kọ níwájú bàbá Sheikh Adam, gbogbo wa tẹ́ wù pátápátá.
Tí ò bá rí bẹ́ẹ̀, ní kí Mudiru charge mi sí court. Àwọn ọgbọ́n ò jẹ́ jáde kan sọ pé àwọn kọ́ làwọn kọ́. Àgbà tí wọ́n lọ kó ẹrù lè ṣe kádàm, àwọn tó lọ kó ẹrù, wọ́n ní ọ̀nà tí Ádámù fọ́tò sàtẹ̀sí, wọ́n ló tó ọ̀nà 20.
La ilaha.
Àwọn oníṣẹ́ Ádámù fún ìwà fọ́tò sàtẹ̀jọ́ yẹn, kí ló túmọ̀? Ẹ́ àdúwà lè yìí na àyìnà bàlá min bayni bani shaykhina kalida wa anta limudilu tudilu lè àná Bikasibin wa bí zulmi la bí tó kọ́.
Wala ida àná. عدو الملايين أين البلاء بين بني شيخنا
Àyìnà bàlá kalida wa anta limudilu
تدل الأنام بكذب وبظلم لا بتقى.
Bàbá Mudiru Markaz, bàbá Albarka, ẹ lọ túbá lọ́dọ̀ Ọlọ́run. Tẹ bá túbá tó ń kọ́ṣẹ̀ wá gbẹ̀yìn padà sí Islam, ẹ ti bà nǹkan jẹ́ mọ́ra yín lára. Yàtọ̀ sí pé ẹgbẹ̀yìn bàbá yín jẹ́. Bàbá wa ń sọ eléyìí, àwọn òpònú, àwọn dìdì rìn, àwọn tó ti jábọ́ lẹ́yìn ìyá wọn. Wọ́n ní ẹ̀ Mudiru kọ́ Markaz, ó kọ́ yunifásitì, ó kọ́ yunifásitì fún kíní? Láti ṣe business wọn nìyà. Ilé tí bàbá sọ pé òun jẹ gbèsè ẹ̀ kọ́kọ́ fún ìyàwó òun, wọ́n yà sí ni. Léyìí tó lè kọ́ di bàbá kó má jẹ náà wọ̀. Ṣùgbọ́n Mudiru èní ó kọ̀, bàbá ò bá wọ́n kò kọ́ Mudiru èní. Ṣùgbọ́n a rí halal ibn halal, Sheikh Sauban Adam Abdullah Al-Ilory.
أدام الله آياته.
Ọmọ tí bàbá ti fọwọ́ ìsọ̀ àgbà yìí pé aláàánú òun ló jẹ́.
Allahu akbar.
Ìgbà tí bàbá ń sọ pé ẹnìkan lánàá, ẹ fi mọ̀ pé ẹnìkejì ẹ ọ̀dájú ọmọ ló jẹ́ lọ́dọ̀ bàbá ni. Ẹ́ àwọn èèyàn yín gbogbo àwọn nígbà tẹ́nìkan sọ fún pé àà àfọwọ́sọ, ó sì bú ṣe ó bú Mùdírù títí pé ó yẹ kí ṣe Mọ̀ṣúdì pè mí pé àfọwọ́sọ ilé ipò ṣé Mọ̀ṣúdì kan ló rán mi iṣẹ́. Number one, wàláhì, iṣẹ́ Ọlọ́run bá mi mọ̀ jẹ́. Ọlọ́run bá mi ló wá kí mi láyà. Alladhina yubaliguna risalati Allahi wa yakhshawnahu wa la yakhshawna ahadan illa Allah wa kafa billahi hasiba. Mo wá sọ fún tọ̀hún, mo ló yá yín nísìnyí, ṣèbẹ́ ti láwọn tẹ́ ń pè ní champion tẹ́lẹ̀tẹ́lẹ̀. Yẹ̀sàdúnákà, ọdún mélòó ló fi bú Sheikh Moshood Al-Gamawi, Sheikh Daud Alfala Abdulmajid wá Sheikh Sauban Adam Abdullahi Al-Ilory?
Náà. أدام الله آياته.
Àìmọye ọdún ló fi bú wọn, ló fi yàkàyàkà àwọn bàbá yìí. Kí ló dé tí Mùdírò pé padà? Ẹ́ ajá lọrin, ọmọ àtòkò wá balẹ̀ jẹ́.
لو كان بالكلب
Manu mánájà sátì lálákọ́bù òbíkẹ́lí bí dì ní ìjìlára.
للاقبوا بكلب دين إجلالا.
Innal wasiqa yuhibbul kalba akilatahu li'anna kalba yusamma
صائجك مالا لأن كلب يسمى صائجك مالا.
Ọmọ tí ò níran, tí bàbá rẹ̀ ò rí nǹkan rí gbéṣe láyé.
Allahu akbar.
Ọdún mẹ́rin ló fi bú Sheikh Moshood Al-Gamawi, Sheikh Sauban? Kí ni Mudiru Markaz wò? Èyí tó wá jọmí lójújù, ọkọ lọ́mọ ó pèsè bá ní, ó pèsè sábà ní ọmọ àlè sábà náà kò ní dá fún ẹ lẹ́nu ara ẹ̀ lọ́hùn.
Wọ́n mú àlè sáwọ́bá náà yìí lẹ́yìn tó Ọlọ́run ti dá ọjà tiẹ̀ náà lẹ̀ fún ẹ, ó wá torí wípé ìwọ àti Mùdírù ní misunderstanding, ó wá ń torí ẹ̀, ó wá kọ́ yìí, ó wá kọ́ ìdí síta, ó wá ń tọ̀ sínú ilé ọmọlẹ́yìn ọmọ tó bí náà máa ṣerú ẹ̀ fún ẹ. Wọ́n sábà ní ọmọ tó bí máa ṣerú ẹ̀ fún ẹ débi wípé nísìnyí ṣé ó sábà mo lè ń pè ṣé wà bó àbí nǹkan tiẹ̀ ń ṣe èmi náà ni mo ní máa pè Sauban kò ní dáa fún ẹ, olórí ibú, ọmọ àlè, ọmọ àlè, ọmọ òfò.
Ẹ̀yin ní ẹgbọ́rọ̀ àìnílà káyẹ gbọ́rọ̀ wèrè. Níjọ́ tí wọ́n ṣe mítì ní kọ́bátìlì Markaz nìyí tó wá síbẹ̀, Mùdírù tún bọ́ lọ́wọ́ ṣàdúrà fún ni lẹ́yìn tó ń lálé àbúrò yìí. Ìyẹn lèmi wá sọ̀rọ̀ tẹ́lẹ̀kẹ́lẹ́ kan pè ń padà ẹ, ṣùgbọ́n tí ò fẹ́ kí n yalu ọkọ lọ́mọ ní pé mo rí nínú clip kan pé ó tọrọ àforíjì ọṣẹ́ òṣàbà, ó tọrọ àforíjì, mo rí fúnra mi báyìí.
Allahu akbar.
Kí ló dé tí Mùdírù pa wọlé padà?
Àtàwọn tí mo dárúkọ yìí àti gbogbo àwọn tó kù wọn pátápátá níwájú èmi Asadullah al-Ghalib, wọn ò tó ẹyọ kan.
Allahu akbar.
Níwájú èmi Asadullah al-Ghalib Abdulateef bùnà wọ́sọ̀, wàláhì wọn ò tó ẹyọ kan. Èébú ló ń bú lọ́lọ́gbà. Ẹ̀yin náà rí pé ògidì ọ̀rọ̀ làwọn tọwọ́ bọ̀ lẹ̀rú ṣe ń bà yín. Lọ́n fi sọ pé lẹ́tà yìí ó fake ni ó, ọ̀fọ̀ jẹ́ ni ó, ẹni kí mo dúró charge mi sí court. Now, tẹ bá fẹ́ pè mí lẹ́jọ́, ẹ pè mí lẹ́jọ́. Ẹ yé jọrí láti ìlú Ìlọrin, ìlú àlùbáríkà ló máa jẹ́ kí Ìlọrin ó bàjẹ́.
Àmín.
Mo sọ pé àwọn ẹni Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tààrà látànà tó fi dé ní. Lẹ́ni kan ti pè mí níjọ́ wo náà?
Ìjọ Wednesday.
Níjọ́ Wednesday. Oní ẹsẹ̀ Abdulhakeem àwọn sọ́nbólẹ́wà ibi yóò tẹ́ bá wà ẹkú òǹlé. Láti jọ Wednesday làwọn kan ti move láti Ìlọrin. Ìlọrin làwọn tó ti set wọn wá, wọ́n ti move. Ẹ̀yin lọ́ fẹ́ wá gbé o, wọ́n ti ń track nọ́mbà yín o. Lóòótọ́ àárẹ̀ mo ti lọ make report o, mo tẹ̀ ti fi tó àwọn èèyàn wa létí, torí pé ọ̀rọ̀ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ èèyàn gbọ́dọ̀ fojú tó fúyẹ́ fi mu, torí pé 2019 lójú wa ìlọ́ṣẹ̀ wọn ayákìlá sí Moshood o.
Allah akbar.
Wọ́n wá ayákìlá sí Moshood Aliketubi tó jẹ́ sí pé CPA kó ń bẹ̀rẹ̀ wọ́n wá síbẹ̀, wọ́n fi ọta àbọ̀ bagéjì bàbá yẹn jẹ́ ilẹ̀ lẹ́ẹ̀báyìí láti ṣa ọta àbọ̀. Wọ́n make attempt rẹ̀ náà sí Shehu Jamaludin Adam Abdullahi Lilori.
Adamallahu ayatahu.
Tẹ́bá rò pé, tẹ́bá lérò pé àwọn táwọn sọ ìkò rí bẹ́ẹ̀, ẹ charge mi sí court. Mo sọ fún pé court yẹn ibẹ̀ lọ́rọ̀ ọbẹ̀ lọ́rọ̀ Markaz àti ibẹ̀ sí ń tò wá. Àlùbáríkà ọlá ṣe kádà wájú Ọlọ́run.
Àmín.
Àlùbáríkà pé ọlá pé Ọlọ́run fúnra rẹ̀ àti ṣe kádà fúnra wọn yọnu sí kìláfà mùdírù yìí. Náà ẹ̀yin tí ẹ̀yin tàwa gbogbo ẹ̀yin tí èmi tẹ̀yin tí Sheikh Adam, olólùfẹ́ Sheikh Adam, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí wọn ò fẹ́ràn Sheikh Adam, mùdírù yìí ló ń fẹ́. Látara bí kíni ẹlòmíín lórúkọ wọn fi wá sá àwọn tó ń jẹ lábẹ́ wọn àtàwọn tó láwọn nífẹ̀ẹ́ òdì, torí pé ẹni bá fẹ́ràn Sheikh Adam dandan ni kó padà lẹ́yìn mùdírù tèmi yìí. Kò sí lórí agbọ́nrin Sheikh Adam. Gbogbo nǹkan bàbá pátápátá ni wọ́n gbélẹ̀ tí wọ́n bẹ̀ sí nínú làákàyè tí wọ́n ló fi Lẹ́fi kùnà. Ẹ̀rí kùnà yín ó hàn sí gbogbo ayé pátápátá. Tó Ọlọ́run wọlé Ànábì Muhammad Ọlọ́run máa ṣàgbàdúrà wa.
Sallallahu alaihi wasallam. Àmín.
Èyí tẹ́mi sọ fún mùdírù ni pé gbogbo ohun tí bàbá fílẹ̀ yìí, gbogbo ẹ̀yin ọmọ ló fílẹ̀ fún, kìí ṣẹ̀yìn. Kẹ́ ẹ máa sunkún ẹkún àwọn onítíátà, ẹkún lúkúlúkú, ẹkún àbòsí. Mo tún rí kan tí mùdírù wọn sunkún, la ilaha illallah. Wọ́n ní àwọn òjogún tíra o, àwọn gbogbo tíra àwọn ra tíra ní o. Ṣé Ádámù òfin tíra rẹ fáwọn o, ṣùgbọ́n ó fi tó tíra lẹ́lẹ̀ fún mi.
Mi ò jogún tíra kankan o. Fúnra ara mi, mi ò jogún tíra. Bọ̀dé nǹkan tán fún mi ó ju tíra lọ.
Allah Akbar. Alhamdulillah. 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 Alhamdulillah Rabbil
Àá Mudirul Markaz, ogún ológun tó gbẹ́sẹ̀ lé aláburú ẹ̀dá.
Ẹ̀dá.
Bó pẹ́ bóyá mo fẹ́ kú mọ̀, Olúwa mi ń bọ̀ wá.
Ogun ológun tó gbẹ́sẹ̀ lé aláburú ẹ̀dá.
La ilaha illallah.
Ó pẹ́ bóyá mo fẹ́ kó mọ̀ pólúwa mi bọ̀ wá.
Kọ́ sí àfi tí Mudiru ìsáṣẹ́ Adam wà láì orújú ṣe ilẹ̀ ìjọra yín ní gbogbo ọ̀nà. Ṣé Adam kọ́ sínú wà sí àwọn gbogbo tíra àwọn pátápátá, èyí tó bá ti kọjá mùjálàdì márùn-ún ẹ̀kú sí Markaz, èyí tí ò bá tó bẹ́ẹ̀ káwọn ọmọ àwọn pin tíra àwọn ọmọ olówó àtẹ́sọ pé ẹ̀jọ̀gùn tíra tíra àwọn ẹlẹ́ pífà àwọn ṣẹ́dá mú jẹ́ tí bàbá ti kú. Ẹ́ àwọn òpè ṣẹlẹ̀ àwọn òpònú èmi kì í fún wọn lésì. Ẹ́ ohun tó ń bẹ lára tí ń gán lọ́lọ́run rèmi wá bí kí wá fi ayé ká sì túnṣe lójú ayé yín in agil àwọn agil kọlọ́ba àgùn lẹ́nu àwọn ọmọ ṣẹ́ àdàmú àwọn Markaz wa.
Àmín.
Alùbárùkọ bàbá wọn Sheikh Adam Abdullahi lórí.
Àmín.
Àwọn Markaz wa. So lẹ́yìn gbogbo ẹ̀yin olólùfẹ́ Sheikh Adam Abdullahi lórí
Dáwọn radiyallahu ta'ala anhu.
Tẹ́ ń bá wa bọ̀, nítorí mo ọ̀pọ̀lọpọ̀ tí gbè mí pàtí nìkan wàláhí súnmọ́ billahi àti láti Amẹ́ríkà àti láti Canada, la ilaha illallah.
Part three, part three, part three. Ṣùgbọ́n tí wọ́n sọ fún ilé ní òun ní pé àwọn ọ̀jọ̀gbọ́n nínú àwọn ọmọ Sheikh Adam Abdullahi Al-Ilory,
Radiyallahu ta'ala anhu.
Àwọn pòfẹ́sọ̀ wa márùn-ún ni wọ́n ti pè mí báyìí. Mẹ́ta nínú wọn láti sọ̀rọ̀ rí, méjì tó kù ní àjọ sọ̀rọ̀ rí. Àwọn mẹ́ta àti bá mi sọ̀rọ̀ lórí program mi, kódà àwọn jẹ́ kí bàbá àwọn bá mi bọ̀. A rí inú wọn gan tó ní lórí ọ̀rọ̀ Markaz ní ìgbọ́dọ̀ kó lórí ọ̀rọ̀ Markaz lórí social media, pé a gbọ́dọ̀ nírú yín àfọwọ́sọ ní ọ̀rọ̀ Markaz bẹ́ẹ̀ ti dúró yìí. Wọ́n ní bàjẹ́ pọ̀. Wọ́n pè mí, wọ́n bá mi sọ̀rọ̀. Kódà àwọn mi tí ìdárúkọ ẹnìkan, anybody nínú wọn. Àwọn dòkítọ́rọ̀ wa, àwọn professor wa tí wọ́n pè mí gbẹ̀yìn, èmi àti wọn sọ̀rọ̀ rí, sọ ó yà mí lẹ́nu. Àti pé orí line tí wọ́n pè sí, line yẹn kì í ṣe line tí wọ́n fáwọn èèyàn. Tí wọ́n jẹ́ kí mọ̀ pé báwọn ṣe drop phone pẹ̀lú Sheikh Daud Al-Fallah Abdul Majid.
Adamallahu hayatahu.
Ẹ bá mi àdámà yà fún àfá mi.
Adamallahu hayatahu.
Báwọn ṣe drop phone call pẹ̀lú wọn làwọn pè mí pé ọwọ́ Sheikh Daud làwọn ti gba nọ́mbà mi. Ìhun táwọn náà sọ ò yàtọ̀ sí gbogbo àwọn tó kù náà bá mi sọ. Ká jọ nítorí tó látọ̀ nígbà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Pẹ̀tí bá ní kí n tẹnubọ Harira ni, àtọ̀rọ̀ lẹ́tà tí mo ní fẹ́ fi hàn, àtàwọn mẹ́ta táwọn afẹ́ dárúkọ wọn, wọ́n ní nǹkan bàjẹ́. Ká máa wo ti mùdírù yìí, ti ṣe Ádámù ní ká wo pé ṣé Ádámù táwọn rí pé mo nífẹ̀ẹ́ gbogbo wọn pátá, kò sí tó wà pẹ̀lú mùdírù pẹ̀lú àtọwọ́ wù ní wọ́n kàsì, kò sínú wọn. Àwọn pòfẹ́sọ̀ wa gbà, àwọn tí ẹ̀ tẹ́sí mẹ́sẹ̀jì sí mi ní lórí WhatsApp mi bilugati arabiya, mo wá mo fọ́ jáde lẹ́tà wọn náà ni mo fọ́ jáde lórí WhatsApp ni tẹ́rí.
Message.
Ẹ̀rọ tó bá yá, tó bá tó àsìkò kí n kà máa kà fún yín. Kò sí táwọn náà sọ pé pátírì ni yàṣẹ́ kábílà kí mọ̀ wọ́n sọ. Wọ́n ní ká jọ ń tó lọ́tọ́ lọ́hùn, ká sì ká ó dàn náà tóbi ta bọ́ọ̀dé wọn níbi tó lágbára ni. Síbẹ̀síbẹ̀ gbogbo wọn náà kò sí ètò wa pẹ̀lú bójú lórí wa tó ń wí. So àwọn doctors wa, àwọn èèyàn wa níye, ṣùgbọ́n àwọn gbogbo yìí náà mo dúpẹ́ fún àwọn mẹ́rin kan wà mẹ́, wọ́n fàyè lẹ̀. La ilaha illallah. Àwọn méjì inú wọn ló wà ní state kan, àwọn méjì tó kù different states lọ́ ti wá kóra wọn jọ, tó sì pè mí, tó ní kí wá pàdé àwọn ní hòtẹ́ẹ̀lì kan ní Ìkẹjà. La ilaha Nítorí ìfẹ́ Sheikh Adam, a lò 3 hours 40 minutes pẹ̀lú wọn.
Illallah Muhammad.
Gbogbo wọn pátápátá, kò sí tí ò fẹ́ yọ mi lójú pẹ̀lú bẹ́ẹ̀ iṣẹ́ Adam ṣe rí.
Allahu akbar.
Àìkọ́ wà ní wọn, wọ́n ní ojú máa ń ti àwọn táwọn bá wà l'American láti pe ara àwọn ní ọmọ Markaz pẹ̀lú àti mòdìrú yìí wù ẹ́. But gbogbo táwọn náà tọ́ lábá ní tọ́sọ̀rọ̀ gábà ní pé ká jọ nítorí tọ́lọ́run àtànígbà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wọ́n ní kí a sì hold on lórí part three. Níjọ́ tí èmi Abdulhakeem ọmọ sọmọsọ bẹ́ẹ̀, jọ́jọ́ bá tún mẹ́nu bá Sheikh Moshood àtàlùgẹ̀mọ́wí tí wọ́n jẹ́ àfáàyín gírí ẹ̀ bálàkà ìmú náà, àpèjúwe burúkú rẹ̀ fi lè fún Markaz pàápàá, àwọn bí tọ́ ní mudiru Markaz. Ṣé bẹ́ ṣe àdàmù ṣe báyìí? Nígbà tẹ́yìn bá ń fẹ́ kí gbogbo ayé máa káyé máa wárí fún yín, respect wo lẹ́yìn fún Àlífà Moses Sinubira tó wà Ìbàdàn? Àlífà Moses Sinubira, àwọn ní Khalifa Shehu Muhammadu Sọ́lì Sinubira tó kọ́ṣẹ́ àdàmù kéwù.
Allahu akbar.
Ọdọ́ òun lẹ́yìn lọ ọ̀dọ́ wọn kẹlẹ́ sí adíyá fún wọn rí? Ọdọ́ òun lẹ́ fi nǹkan ránṣẹ́ sí wọn rí? Respect wo lẹ fún wọn? Gbogbo ẹni tí ò bá ti wá ṣe tí àfikẹ́ bá tiẹ̀, àfikẹ́ kẹfọ́ ọ̀rọ̀ ní bá tiẹ̀ jẹ́ kẹkùrọ́ mọ́. Ẹ̀wọ́n tẹ́ ṣe fún ṣe òṣèlú lọ́dún yìí, ọdún yìí, Ramadan 2024 yìí, ẹ̀sìn jókòó mọ́ríkàsì yìí náà, ẹ̀ sọ pé sọ̀rọ̀ nìyẹn, kéèyàn máa sọ pé déèyàn bá déèyàn kò ní déèyàn lágo mélòó mi lórí.
Ò lè jẹ́ èèyàn. Sọ̀rọ̀ nìyẹn. Sọ̀rọ̀ tó yẹ.
Mùtí mọ́ríkàsì lágo mélòó? Ẹgbà mọ́tò lọ́wọ́ ẹni yìí, ẹgbà dọ́là lọ́wọ́ ẹni yìí, ẹgbà náírà, gbangba ló ti ń ná yín lówó. Gbogbo ilé ìgbà náà ẹ̀rántí ẹ̀ ní ló fi dá sí pé orúkọ táwọn èèyàn pè ń ṣe déédéé yín. Ẹ wá gbìyànjú kẹ́ lọ ṣe bí Sheikh Adam tìyẹ tí ò bá ti bọ́ fún yín, Torí pé àníyàn jẹ́ ìgbé ẹwọ gbogbo tẹ́kọ́ lójú ayé bàbá yín, àwọn wà tẹ́ ń wù tó ń já sí pé nafsul amara tó ń bá yín jà ńgbà náà ló ṣe ń bá yín jáde sí ẹ̀mí yẹn ò ní tẹ́rkíyà, kò ní tẹ́síkíyà. So irú yìí gbogbo tọ́ lẹ́ni tí ẹ̀ ń fi ń ṣíwájú. Ẹ wo bẹ́ ṣe fọ́ṣọ̀kan ṣe Adam, ẹ wo bẹ́ ṣe bájẹ́ ṣe Adam jẹ́. A sì ń wí àwọn kan sọ wọ́tọ́wọ́tọ́. Wẹ́ mo sọ fún yín, olójú ẹni tẹ́lẹ̀ fún lésì. Ìjókòó mi yìí, ìjókòó tí gbogbo ayé gbẹ̀nu, ó wá lójú ẹni tẹ́lẹ̀ fún lésì. Ṣùgbọ́n èyí tí gbogbo ayé mọ̀ ní pé ẹ ti kùnà lójú àwọn Sheikh Adam, ẹ ti kùnà. So ìdí tẹ́ fi gbógun ti Sheikh Sauban Adam Abdullahi lórí Tí bá fẹ́ jáde sí, màá jẹ́ káyé mọ̀ ìdí tẹ́ fi gbógun ti Sheikh Sauban.
Adamallahu ayatahu.
Gbogbo ẹ̀ ló tú sí mi lọ́wọ́, táwọn èèyàn sì ń fi nǹkan ránṣẹ́ rẹpẹtẹ. Gbogbo yín pátápátá ń tẹ́ fi ránṣẹ́, mo nígbàgbọ́ pé kẹ́yìn Sheikh Adam lè dáná ni, káwọn èèyàn sì lè mẹ́ni pé ó ti ba nǹkan jẹ́ fún Sheikh Adam Abdullahi lórí. Ẹ sì bẹ̀rù àtúbọ̀tán yín. Ẹ gbógun tàwọn Sheikh Adam, pàápàá lọ Sheikh Sauban, nítorí ogún tó gbọ́ fẹ́ sọ Markaz di company. Ẹ wá rìnrìn tí ò tọ́ lórí Sheikh Sauban. Gbogbo ẹ̀ láyé padà gbọ́. Ogún ológun tó gbẹ́sẹ̀ lé, aláburú ẹ̀dá.
Ẹ̀dá.
Bó pẹ́ bóyá, mo fẹ́ kó mọ̀ k'Olúwa mi ń bọ̀ wá.
Ogún ológun tó gbẹ́sẹ̀ lé, aláburú ẹ̀dá.
Aláburú ẹ̀dá.
Ó pẹ́ bóyá, mo fẹ́ kó mọ̀ pólúwa mi bọ̀ wá.
Alẹ́ Muhammad sallam ó ní laysa al-mu'min bi-ta'anin wala la'anin wala al-fahish wala al-bazi, sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ń tánà bí ní múmi ló kò gbọdọ̀ jẹ́ gbogbo ẹ̀ ló pé sára mùdírù wa. Lẹ́yìn nìkan ẹ̀ ń ṣe fáàrí fún Markaz, àpèjúwe rẹ̀ ò sì sí lára yín, àwòkọ́ṣe rẹ̀ ò sí lára yín. Àlẹ́ ní laysa al-mu'min bi-ta'an, mùmí ní ò gbọdọ̀ jẹ́ lẹ́tàn. Ẹ̀tàn àwọn ọmọ Àdàmù títí títí, ẹgbẹ́ lọ́wọ́ Sheikh Saban àti Sheikh Ridwan tó ní kẹlẹ́ tọ́jú ẹ̀, ẹ̀dí kan lọ́wọ́ báńkì, owó náà dà lẹ́nìí kọjáwó mọ́sí ní bàbá jẹ́ olówó, owó náà dà. Chẹ́ẹ̀kì tí bàbá fún owó dà. Nítorí tí wọ́n wà Markaz yìí náà, ǹjẹ́ lè ṣàkáǹtì fáwọn bàbá? Ogún ológun tó gbẹ́sẹ̀ lé, aláburú ẹ̀dá.
Ẹ̀dá.
Ó pẹ́ bóyá, mo fẹ́ kò mọ̀ pòlúwà mi ń bọ̀ wá.
Ogún ológun tó gbẹ́sẹ̀ lé, aláburú ẹ̀dá.
Aláburú ẹ̀dá.
Ó pẹ́ bóyá, mo fẹ́ kó mọ̀ pólúwa mi bọ̀ wá.
Kọ́lọ́n wọlé àríbá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ kú ò ní ọ̀tá tẹ jẹ́ fún gbogbo ọmọ bàbá. Ẹ kú ò ní ọ̀tá tẹ jẹ́ fún gbogbo àwọn àfáà yín. Ẹ ní aláfisùn, ẹ ní aláfirò, ẹ wá sọra yín di ọ̀tá everybody. Àdúwà limalayina àyìnà libala min bayni bani shaykhina kalida Wa anta almudilu tudilu al-anam bikadhibi wa bizulmi la bintuqa.
Ìdá. عدو الملاذين أين البلاء من بين بني شيخنا كالإداء وأنت المدل تدل الأنام بكذب وبظلم لا بتقى.
Bala. Kalida. Ẹ dákun, ẹ wá àwọn tí ọpọlọ wọn bá pé, tọ́mèsì ọ̀rọ̀ fi tọ́rọ̀ sì ṣojú wọn, àwọn ni ẹ̀rọ jáde. Bó tẹ̀ já sí pé gbogbo àwọn tó ń bẹ lẹ́yìn yẹn pátápátá, kam min fi'atin qalilatin galabat fi'atan kathiratan bi iznillah wallahu ma'a sabirin. Gbogbo pátá wọn ọ̀tún ẹyẹ kan níwájú Ọlọ́run, insha Allah bi quwwatillahi ta'ala. Àwọn ìsì bẹ̀rù anybody. Ẹ ti ẹ̀ kéré jọjọ, ẹ̀rù gan ò sí lára yín. Ẹ kéré jọjọ sẹ́yìn tí ìpáyẹ lè wà lọ́kàn mi pé àwọn lábájá ta ni ẹ kéré púpọ̀. Bàbá Mudiru Markaz, wákàtí mi ń dá fún ẹ náà, mo fi ń fún yín nímọ̀ràn. Tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀, wallahi kò bá dá wípé ogún ológun tó gbẹ́sẹ̀ lé, aláburú ẹ̀dá.
Ẹ̀dá.
Bó pẹ́ bóyá, mo fẹ́ kó mọ̀, Olúwa mi ń bọ̀ wá.
Ogún ológun tó gbẹ́sẹ̀ lé, aláburú ẹ̀dá.
Aláburú ẹ̀dá.
Bó pẹ́ bóyá, mo fẹ́ kó mọ̀ Olúwa mi bọ̀ wá.
Olúwa Aqulu qawli hadha wastaghfirullaha li wa lakum, inna Allaha ghafurur rahim.